Praise the Lord. It is testimony time. You know, we've been watching this wonderful series, Kembesono. We began the journey 3 years ago, in the year 2018 or 2019, thereabouts. And then we have come to season 5, the fifth season of this movie. And God has been helping us in the production. It's a multi-million production, but God has been faithful. And then we have come to this time, the testimony time. We've heard about many, many testimonies from all over the part of the world. We've heard about feedbacks. We've heard about encounters and a lot of things all over the world. And this has made us happy. We are highly elated. We are really encouraged. We've heard about how mothers hold their children and tell them, download this film. Is it not yet out? We heard about the incessant calls of the aged to their young ones and the family members in town. Where is this movie? Where is the next season? Bring it. We want to hear those experiences. The experience, the testimonies, the encounters you had. Which season got you most? Which part got you most? What is the Holy Spirit telling you personally about these different parts and scenes of the movie? Remember, what you see, we may not see. What the Holy Spirit ministered to you, we may not have that. And so therefore, we are saying that you can record, just get a camera, a very good camera to be precise, and let the room or wherever you're going to be using be well lighted. Record yourself there. Tell us about your testimonies. Tell us about your experience. Tell us about the encounters, maybe with you or those outside your home. Record your mother, record your father, the children, the family, the church, the pastor. Record everybody together. Record the video and send to us in our email address, premfilmworld@gmail.com. Is displayed on the screen. We check this video, we watch it, and we download it, and we collate them together and put it on YouTube for everybody to be blessed again. Let people be blessed from your experience. Let them be blessed from your testimony, so that it will encourage other people to continue to watch this series and to get blessed too. I cannot wait to hear from you. I can't wait to see your beautiful faces. I can't wait to see what God is doing through you everywhere, all over the place from this series. There's no language barrier. If you can't speak in English, speak in your local dialect over there. If you're in Francophone, speak French. Je suis tu es, comment ça va, ça va bien. Au Seigneur, merci pour cette nourriture. Béni et sanctifie cette nourriture au nom de Jésus-Christ. Amen. And even if it's outside, you hear Ikarapaka Siki Suna Yesu. And if it is said in Pidgin, tell us what you want tell us. We go hear them well, well, and subtitles from here. And even if it is in Indian or in Korea, Ikora Parapotia, Lakaisha Polapa, everything we will hear. And if it's in Yoruba, by the grace of God, we have missionaries from everywhere in the part. If it's in Portuguese or whatever, just tell us the different languages here. And if I cannot speak your language, just tell me in the comment section so that you can prepare an online class for me to teach you your language. All I'm saying is this: record your testimonies and let's hear what God has done to you through the movie. God bless you.
Hello everyone, my name is Rebecca Femi Adebile. You're welcome to Fejos Baba TV. You're about to watch a movie right now. Do well to hit the notification bell, subscribe, like, and share. Don't forget to drop your comments. Bye.
Ẹ wo ìyá, ó jọ pé àwọn ọmọ yẹn ti ń fura o. Iṣẹ́ tí mò ń bá lọ ò lọ bó ti yẹ kó lọ mọ́. Ẹ jẹ́ àfura o. Pánsá ò fura, pánsá jáná, ajá ò fura, ajá jì. Kékeré má lọ tẹ̀yìn ní fàǹfà o.
Jésù tú àṣírí àgbáyé obìnrin kan fún wa pẹ̀lú ọmọọṣẹ́ rẹ̀ tí wọ́n jọ ń gbìmọ̀ ìkà àti ikú sí wa ni. Tó sì jẹ́ wípé tí wọ́n bá jáwọ́ láìpẹ́ láì jìnnà wọn ní pẹ́ kú.
Dúró! Ebi gbogbo àṣírí ẹ lọ́lọ́run ti tú. Gbogbo àṣírí ẹ lọ́lọ́run ti tú. Kò sí bí o lè farapamọ́ sí mọ́. Jẹ́ wá sọ fún ọ. Sórí Gbénró tó ń wò àti Gbádébọ̀. Nǹkan kan ò lè ṣàwọn ọmọ wọn.
Ẹ ti bá kí ló Tó rò pa lè ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Má jẹ́ ń kéré ìtìjú lórí ọ̀rọ̀ yìí. Mo ti nára, ìyá mi pàápàá ó ti fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan dájọ́. Ṣàánú mi.
Ìyá, ohun tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run àwọn ọmọ yìí ò láṣìírí, ẹnu ẹ̀ ò bò. Bàbá tiẹ̀ ní ká ṣètò míì sìn, gbogbo rẹ̀ ni yóò tù fún wọn.
Àwa gbọ́dọ̀ ní nǹkan míì tá a ṣe. A lè mọ wọn báwọn.
Ohun tá a tún lè ṣe ni pé ká fi ọfà bá wọn jà. Bẹ́ẹ̀ni ọba tiẹ̀ máa bọ́ ń bẹ̀, yóò sì kọ́kọ́ wọlé sí wọn lára ná.
Mo jẹ́rìí ẹ̀, ṣe bí wọ ni.
Àmọ́ o, máàmi ò gbọ́dọ̀ gbọ́ pé mò ń ṣe gbogbo eléyìí o, torí wọn ò rán mi iṣẹ́ gbogbo eléyìí. A ó sì jọ ṣiṣẹ́ náà ni, tí ò sì ní pẹ́.
Kò burú, bí iṣẹ́ bá ti di ṣíṣe, ó ti yá náà nù.
Kò sóhun ìyà tí a kọ sí mi tí ó pa mí lára. Ẹni tó bá náwó ogun sí mi, ó padà sọ́dọ̀ rẹ̀ nílọ́po méje o.
Gbogbo agbára jẹ́ ti Jésù. Gbogbo agbára jẹ́ tOlúwa. Níwọ̀n ìgbà tí mo jẹ́ ti Jésù, gbogbo agbára jẹ́ tèmi.
Àbó ò rí báwọn ọmọ ẹ̀ ṣe ń ṣèrànràn ni.
Rárá o, wọn ò sì rànràn lásán, wọ́n ń dá ọfà padà sọ́dọ̀ wa ni.
Kí wàá ní ṣíṣe báyìí?
Ṣebí ọfà tí mo fẹ́ ta wọ́n ni wọ́n ti ń dá padà yìí. Mi ò tí ì ta ọfà, wọ́n ti ń fi ohùn sílẹ̀. Àfi kí ọfà yẹn wọlé ni o. Bí ó jẹ́ bẹ́ẹ̀, ẹ̀mí ni o.
Yóò wọlé, ó di dandan, ó gbọ́dọ̀ wọlé ni. Ó yá, ká ọfà àìsàn sí Gbádébọ̀.
Òòjọ́ loró náà múgi, òòjọ́ loró tọ̀ múlẹ̀. Gbádébọ̀! Ó yá gba ọfà àìsàn.
Ọlọ́run má jẹ́ ń gbàgbàkúgbà o, orí mi má gbàbọ̀dé, dá a padà. Gbogbo àìsàn àwọn ará ìlú Íjíbítì kò ní jẹ́ tèmi lórúkọ Jésù.
Ṣé ẹ rí ohun tí mo rí? Ọfà ti padà o, ọfà ò sì kí ń padà lásán. Bí a bá rán sọ́dọ̀ ẹni tí a rán sí, bí ó bá fi lè padà, àyàfi ká tarí ẹ̀ sọ́dọ̀ ẹlòmíràn.
Ọ̀dà náà, kárí rẹ̀ sọ́dọ̀ àbúrò rẹ̀ Gbèrò.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣàwọn olóde ìsálú ayé, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣàwọ̀ Ọ̀rúnmìlà. Gbèrò, ó yá gba ọfà wèrè.
Gbogbo èrò Hámánì lórí Mọ́dékáì, gbogbo ẹ̀ ló dasán. Ẹni bá gbẹ́ kòtò ló jìn rẹ̀. Gbogbo Hámánì ayé mi, ó yá gbẹ́rù rẹ̀.
Màmá, ẹ ti kó bá mi o. Láìpẹ́ láì jìnnà, ọfà ìsọ àti wèrè yóò kọlù wá.
Ẹ̀yin wo, kò sí ṣíṣe kò sáìṣe. Ọ̀yá, jẹ́ a máa lọ ilé olúawo. Olúawo òun ò lé tiẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ gbàgbára ni. Ó yá.
Jésù ooo, Jésù. Jésù ooo, Jésù. Olórúkọ àpèrire Jésù ooo, Jésù ooo, Jésù. Jésù ooo, Jésù, olórúkọ àpèrire Jésù o, Jésù o, Jésù, Jésù o, Jésù, olórúkọ àpèrire Jésù. Alágbára ńláńlá mo wá júbà rẹ̀, alágbára ńláńlá mo wá júbà rẹ̀, alágbára ńláńlá mo wá júbà rẹ̀, mo wá júbà bàbá mi o, alágbára ńláńlá, alágbára ńláńlá mo wá júbà rẹ̀, alágbára ńláńlá mo wá júbà rẹ̀, alágbára ńláńlá mo wá júbà rẹ̀, mo wá júbà bàbá mi o, alágbára ńláńlá.
Ṣó dá yín lójú para Olúwawo yóò gba ọ̀fà?
Òun ṣẹ̀ṣẹ̀ gbàgbára ni, kò ní ná nù.
Ó dáná. Ilẹ̀kùn òṣì. Ọ̀hún ò dáa, a ò lè wọnú ilé rẹ̀.
Dẹ́líbá, kí wàá ní ṣíṣe báyìí?
Tí a bá ti ríbi dá sí, wàhálà ti wà nìyẹn o. A ti forí gbọ̀fà nìyẹn o.
Rárá, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó yá, ilé ìyálóde yá, ilé ìyálóde lálọ́ dá sí, ara rẹ̀ lálọ́ dá sí. Ó yá, afẹ́fẹ́ ayé gbé mi pa.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, dìde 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 jókòó, dìde jókòó. Àkọ́sórí tí àwọn Gbádébọ̀ kọ́ wa, ó yá jẹ́ àkà ìwé orin Dáfídì
orí kẹta
23. Ọ̀yá. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí àwọn omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sí ipa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Ní tòótọ́, bí èmi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí tí Olúwa wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ ta òróró sí mi lórí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Ní tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbélé Olúwa láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yá sùn, sùn, ìyá kọ mi sùn.
A lè wọlé, a lè wọlé.
Jésù, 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 Jésù dá wọn lóhùn. Ó yá máa wí bẹ́ẹ̀. Jésù dá wọn lóhùn o. Jésù dá wọn lóhùn, dá wọn lóhùn, dá wọn lóhùn.
Èwo nínú àwọn ọmọ ẹ̀ níbẹ̀ nínú ìṣòro lọ́wọ́lọ́wọ́ báyìí? Wàá fẹ́ mọ lójú àríran ọ̀yẹ̀là. Ah! Dẹ́líbá, ìwọ ni tá ń rán ọ níṣẹ́kíṣẹ́. Ṣé iṣẹ́ tí mo gbé fún ọ nù ni? Ah, ó dáa, mọ́ bọ̀.
Èmi kọ́, olórí Ṣẹ̀mọ́lẹ́yìn ni. Mo sọ fún pé iṣẹ́ tẹ́ rán mi ti parí.
Mo sọ fún pé àwọn ọmọ òun ti mọ gbogbo ẹ̀, àmọ́ kò gbà. Ó ní ń ta wọ́n lọ́fà àìsàn. Bí wọ́n ṣe dá ọfà àìsàn padà nù.
Nígbà tí ìwọ náà ò ní gbọ́ràn, ṣé Sẹ́mọlẹ́yìn ọmọ pàṣẹ fún ọ ni? Pátápátá lomi ń poró ná, àbòtán lò sábòdì ìgbín, ẹni ẹlẹ́ni ní ró ìpákálá sọ, kó tù ọ́, kó rọ̀ ọ́, kó tù ọ́. Kò rí nǹkan náà.
Kí ló dé? Kí ni tó ṣẹlẹ̀? Ojú rẹ̀ ìkọrẹ́ lọ́wọ́.
Kàbíyèsí, n ò bá ti yín wá o. Ohun tí mo wá sọ fún yín ni wípé ẹ lé Gbénró, Gbádébọ̀, àtolúawo, ẹ lé wọn kúrò nínú ìlú yìí o. Tẹ́ ẹ bá fẹ́ kó dogun, tẹ́ ẹ bá fẹ́ kó dìjà.
Kí ló dé? Kí ni wọ́n ṣe? Kí ni tó tún ṣẹlẹ̀? À ń jèkúrú ọ̀ràn kan tán nú àwo, òun tún gbọn owó rẹ̀ sínú àwo tán garan.
Kàbíyèsí, kí ni wọn ò ṣe? Kí ni ò ṣẹlẹ̀? Wọ́n ti ṣe àwọn irúnmọlẹ̀, wọ́n ti da àwọn irúnmọlẹ̀. Ah ah, kí ló dé? Kò sólúawo nílùú yìí mọ́. Wọ́n tún ti wá lọ kó sí gbogbo àwọn aráàlú nínú. Wọ́n ti kó sí wọn lórí. Ẹ wo, ẹ lé wọn kúrò nílùú yìí o. Ẹ jẹ́ wọn mọ̀ lọ o.
Àà, ebi ìwọ náà ti gba Jésù, o ti dọmọ Ọlọ́run, ìwọ náà ti dọmọ lẹ́yìn.
Èmi gba Jésù? Irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni. Èmi ò gba Jésù. Mo kàn ń díbọ́n ni, n ò sì ṣe tá àti mo díbọ́n mọ́. Ẹ wo, ẹ lé wọn kúrò nílùú tèfètèfè, torí kì í ṣe bí àwọn bàbá bàbá ńlá wa bọ́n ṣe fìlú yìí lélẹ̀ nìyí o.
Wọn ò lè jáde kúrò ní ìlú yìí.
Kàbíyèsí, kàkà kékú má jẹ sèse yóò fi ṣàwàdànù o. Bóyá ìgbà tí òpó ìlú yìí ó bá fi yẹ̀, ẹ mọ̀ pé wọn ò bá yín ṣàwàdà rárá.
Gbọ́, bí Jésù ọ̀bá ti lè yẹ òpó ìlú, kò sí òpó ìlú kankan tí ó yẹ. Gbọ́nà, má jẹ́ kí gàlègàlè rẹ̀ ọ̀pọ̀ jù o. Má gbé gàlègàlè rẹ̀ bí ọ̀rọ̀ mi. Tó o bá sì kọ̀ tó o fẹ́, a jẹ́ pé olórí ni ó yẹnu.
Wọ́n ti gbé sẹ́yìn náà lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ti gbàgbára.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti fi sí mi lẹ́nu, ó sì dùn jọjọ.
Kábíyèsí, bí kún ló lóko, bí tàkúté ni. Ẹgbà.
Tọ́wọ́ ọ̀yà jáde kúrò ní níbí, mo ní kó jáde, jáde. Irú kàtàkàtà kí a lè léyìí.
Kí ló dé? Ìyá bàmì, èé ti jẹ́ ojú rẹ̀ yìí ọ̀dà.
Irú ọmọ burúkú wo ló bí òun ná? Dúró náà, iṣẹ́ kí lẹ rán mi, kí lẹ tún padà lọ sí lẹ́yìn? Sẹ́mọlẹ́yìn ti kọ̀ dínú yọ̀, ojú rẹ̀ ò sì rí mọ̀bọ.
Ní sùúrù, ní sùúrù, kí ló ṣe fún ọ? Kí ni Sẹ́mọlẹ́yìn ṣe fún ọ?
Sẹ́mọlẹ́yìn tí ọmọ mi sínú ewu, ó sì pẹ̀yìndà. Ó rán ọmọ mi níṣẹ́ tí wọn ò rán. Ọmọ náà sì wá padà sílé pẹ̀lú àìsàn. Irú rẹ̀ ò ṣe mí rí o.
Ṣé Dẹ́líbà ti padà sínú ìlú báyìí? Ẹ ò tiẹ̀ ti dá a báwọn, ó ti dá a báwọn, ẹ má bínú, má bínú.
Ọlẹ́nu méje, orí ọmọ tuntun kan, irun ojú ara ọmọ rẹ̀.
Èé ti wá jẹ́ ọ̀ wá ní sùúrù, àbẹ̀wò tiẹ̀ ń gbogbo eléyìí gan náà. Ṣebí wọn náà ṣebí oní ọ̀ṣẹ́gun wálé ni. Ńgbà tí ẹ̀mí àìmọye tí àwa ń fi ẹ̀mí àìmọye ṣòfò lórí èèyàn méjì péré tá a sì tún rí wọn borí náà.
Ẹ wò ó yá mi, ẹ filẹ̀, Ẹjọ́ mọ kó rádaràda rẹ̀ lọ. Irun ojú ara tiẹ̀ ni ó lò, kì í ṣe tèmi. Kí ló dé? Gbogbo ohun tó ti gbà látijọ́ yìí, kí ló fi ṣe? Ìyá àbàmì, ìyá àbàmì, àbàmì kí ni? Iṣẹ́ ọwọ́ rẹ̀ wo la rí? Àfi kó mọ gbọ́ lẹ́nu, kó mọ gborí ọmọ tuntun, kó mọ gbagbá, kó mọ gbàwo. Gbogbo agbára àkọ́kọ́ tó lòun ó lò, kí làbájáde rẹ̀? Kí làṣeyọrí ta rí ń bẹ̀?
Àbí?
Ó tún á wá nìsín, ó tún á ṣe fùlẹ́ńgé fùlẹ́ńgé. Ẹ wo, èmi ò tiẹ̀ tẹ̀lé agbára rẹ̀ mọ́. Ó ti tó gẹ́, ó tó gẹ́, n ò tẹ̀lé agbára rẹ̀ mọ́. Òfúùtù fẹ́ẹ̀ tẹ́ ni, òfo lásánlàsàn, ọjọ́ kejì ọjà.
Ẹ̀yin ọ̀wá lè ṣe báwọn. Ẹ̀yin bó o tiẹ̀ lágbára láti ṣe bẹ́ẹ̀, o ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, o ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Màmá mi, ẹ ti mẹ́ni ẹni n tí n ó ṣe ni mo sọ fún yín o. Gbogbo agbára àkọ́kọ́ kí ni wọ́n fi dánwò? Ẹ́ ó tún adé tán, ó tún á halẹ̀, ó tún á wú, ó ń wú, ó ń wú, ó ń wú fù, ó ń wú fù. Òun ó tún gbọlẹ̀, yóò tún gborí ọmọ tuntun. Ẹ́ àà ẹ bẹ́ẹ̀ jọ́ bá tiẹ̀ lọ, jọ́ bá tiẹ̀ lọ.
Ìyá mi, n ò rírú idán ìrí o. Kódà mo ti ní wọn ó bí yín láwọn ìbéèrè kọ̀ọ̀kan.
Ìbéèrè? Ó dáa, ò ń gbọ́.
Ìyá wa, ǹjẹ́ nínú gbogbo àwọn alágbára àti irúnmọlẹ̀ tí a máa ń lò láti fi jà, ǹjẹ́ a rí tí ẹ ò rí lójúkorojú?
Dẹ́líbà, bíi ti bó o, a ṣe ní mọ̀ rí wọn. Báwo ní í ṣe rọra mi lágbára tí wọn ò bá yọjú sí wọn? Tàbí báwo ní í ṣe jẹ́ alágbára tí wọn ò bá yọjú sí erinmọ̀dà nínú adágún odò? Kò ṣeéṣe, kò sí alágbára kan tí yóò ró ènìyàn lágbára láì fojú bà á. Ṣé ìwọ kò mọ̀ pé ojúkòrò kì í pa ojúkòrò jẹ ni?
Ó wà, ibi àṣedé náà la rí dé. Irú alágbára tí mo bá pàdé ní ìlú Alájogun, agbára tí ò ṣe rí tó ń ṣiṣẹ́ rírí ni. Irú alágbára wo ni yóò máa tinú àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀ látojú oorun? Àbí irú alágbára wo ni yóò máa tú àṣírí ibi tí ó ń bọ̀ kí ó tó dé?
Dẹ́líbà, ó rí gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Níwájú mi náà ló ti ń pé agbára àwọn lẹ́yìn lésì tèmi.
Bí ibi bá ń bọ̀ wá, àwọn alágbára àti irúnmọlẹ̀ tí wo mà ní jẹ́ ká mọ̀ títí tí ibi ó fi dé bá wa.
Dẹ́líbà, ó mọ̀ sọ̀rọ̀ tó fi ṣẹ̀ sí àwọn irúnmọlẹ̀, wọ́n mọ̀ ń gbọ́.
Wọn ò gbọ́ kankan, àyàfi tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ dìde sọ fún wọn. Kí ló dé tí wọn ò fi gbọ́ nígbà tí àwọn ará Àlìtìgé ń ṣètò ibi sí ọkọ yín títí tí wọ́n fi dé tí wọ́n sì gbẹ̀mí ẹ̀? Àbí kí ló dé tí wọn ò ṣe tú àṣírí ibi tí ó ń bọ̀ títí tí wọ́n fi pa àpàṣẹ? Àbájọ tí wọ́n fi mọ́ ń sọ pé bóòní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ tí mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run.
Dẹ́líbà, Dẹ́líbà lẹ́nu rẹ̀.
Gbogbo ohun tí a pètò, gbogbo ohun tí a fẹ́ ṣe, bàbá tiẹ̀ ní ká ṣe ń sìn, gbogbo rẹ̀ nírúmọlẹ̀ àwọn ọmọ yẹn yóò sọ fún wọn, yóò ti ta wọ́n lólobó.
Táwọn lólobó kọ̀, akékaka ni.
Ìyá mi, òun tí mò ń gbìyànjú àti sọ ni pé agbára wọn kéré sí tàwọn ọmọ yìí. Ẹ má wùlẹ̀ jẹ́ arojú tàbí pera wa lálágbára, ṣùgbọ́n ká wádìí agbára wọn táwa náà yóò fi nírú agbára bẹ́ẹ̀.
Kì í sì ṣe ẹ̀bi rẹ, ẹ̀bi rẹ kọ́, mo mọ ohun tí ń ṣe fún ọ.
Ọba tó tó mo lémi ò perí ọba, mo sún mọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, àrọ́bàfín lọ́ba pa.
Kábíyèsí o, ẹ̀yin ni mo wá rí.
Kí ló dé, Gbìnkú?
Ẹ rí i pé látìgbà tí ẹ ti fi kẹ̀mbẹ̀ sọ́nu ṣe pàṣípàrọ̀ nítorí àrẹ̀mọ yín ní ò ti sí olúwawo kankan lù mọ́. Mo wá ní kí n wá fi tó yín létí wípé èmi ni kẹ̀mbẹ̀ sọ́nu kàn báyìí. Mo ti bá àwọn olúmọlẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹbọra, wọ́n sì ti yàn mí.
Gbìnkú, èmi náà fẹ́ fi tó ọ létí wípé ìlú wa yìí ò wà nílò awo kan àbí òòṣà kankan mọ́. Ìlú wa yìí pátápátá ti gba Jésù Kristi alágbára tó tó ní gbà pátápátá lọ́wọ́ gbogbo àwọn ẹbọra àti àwọn alágbára.
Kábíyèsí, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Jésù tí ò lè gba kẹ̀ǹbẹ̀ sọnù lọ́wọ́ gbáwo mi tó fi jìyà lọ́wọ́ rẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ǹjẹ́ wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, ṣé àwọn awo àti àwọn òrìṣà ṣé wọ́n wá gba kẹ̀ǹbẹ̀ sọnù nígbà tó nílò wọn gan, ṣé wọ́n gbà á?
Torí pé kẹ̀ǹbẹ̀ sọnù ṣe ti Jésù mọ́ tiwọn ni.
Èmi náà wá fẹ́ sọ fún ọ wípé torí pé àmúlùmọ́là tí kẹ̀ǹbẹ̀ sọnù ṣe ni, kẹ̀ǹbẹ̀ sọnù mú ayédèrú, ó fi papọ̀ mọ́ ojúlówó, ayédèrú àtojúlówó ò lè ṣiṣẹ́ papọ̀. Èyí ń gan ni ò jẹ́ kí kẹ̀ǹbẹ̀ sọnù kó rí ọ̀nà àbáyọ. Mo wá pàṣẹ fún ọ lórúkọ Jésù Kristi wípé lọ́wọ́lọ́wọ́ báyìí lọ gbá àwọn gbèrò kó sọ fún ọ wípé ká máa bọ̀ láàfin bíi lẹ́yìn ọ̀sọ́kà. Mo pàṣẹ fún ọ lórúkọ Jésù, ó yá dìde kó máa lọ kó lọ wíwọ́n.
Ọ̀dà náà.
Alágbára ní bàbá.
Mọ́mọ̀ já fààyè gbantí ọ̀dà ká tiẹ̀ ní mo sì ọ́. Ọ́ dáríjì mí náà ni yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Wò ó tí mo tiẹ̀ wá bá wa kọ́ ẹ̀yìn sẹ́mọlẹ́yìn ọmọ sọ wípé òun fẹ́ lọ rèé túbá fún àwọn ọmọ òun.
Ohun tí mò ń wí nù, ó sọ pé gbogbo agbára tí mo ní ò já mọ́ nǹkan kan. Sẹ́mọlẹ́yìn pé Fálékè, ó pèsù lólè.
Kẹ̀sì wàá máa wò ó, ọ̀rọ̀ ọ̀hún yíwọ́ ni o, torí lóòótọ́ gbogbo ògbìyànjú tá a gbé lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí gbogbo ẹ̀ pátá ló dasán.
Ibi tẹ́ ẹ mọ sẹ́dé lẹ́sẹ̀dé òun, ibi ó gùn dé là ń pè lóògùn. Jóná, mò ń bọ̀. Dẹ́líbà! Dẹ́líbà!
Olórí, èmi ti ṣetán àti gbàgbára Jésù o. Ṣé ẹ rí i, mo ti rí ohun tí wọ́n ń pè ní ìyà. Mo ti rin ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò. Èmi ni ọmọ tí ìyá mi fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí hàn. N ò tí ì rí Ọlọ́run tí ò gbẹbọ tí ò gbètùtù yìí rí o.
Àbí lẹ́yìn kí èèyàn sámọ́ ti tasẹ̀ àgẹ̀rẹ̀.
Àbí?
Èmi náà ń wò bẹ́ẹ̀. Àbí ẹ wá rí bí agbára ọ̀hún bí ti ń búramúramù nú àwọn ọmọdé òní. Dẹ́líbà, òótọ́ ló sọ, ṣùgbọ́n sọ wá rí a lè padà sọ́dọ̀ àwọn ọmọ wọn torí wọn ò ní gbà wá gbọ́. Ó jọ ń pọ̀ mẹ́ńtọ́ ń bá sọ̀rọ̀. Ọmọ mi tó bá jẹ́ pé ọmọ mi ni ọ̀ ní mọ̀ sọ̀rọ̀ bó ti sọ̀rọ̀.
Gbọ́ná, báwo ló ṣe jẹ́ gan-an? Ṣebí ìwọ ni olórí Sẹ́mọlẹ́yìn tó ń sọ pé ń padà bọ̀ wá jà pẹ̀lú ará ìlú.
Nígbà tó wá mọ̀ bẹ́ẹ̀, kí wá ló dé tẹ́rù ọ̀bà ọ́ tí àwọn tó kù rẹ̀ fi sá lọ? Ṣé ìwé sí èèyàn bíi tiẹ̀ ni?
Wọn ní Jésù ni. Bíbélì sọ pé olódodo yóò láyà bí kìnìún. Tí wọ́n bá ní Jésù ni, wọn ò ní sá lọ, wọ́n mọ̀ ṣeré wọn lọ ni, wọ́n ó sì ní ìgboyà.
Àmọ́ ó dàbí pé mo tún mọ ọmọ kékeré kan tó náà nígboyà nítorí agbára wọn, ó máa ń fọ́n gboyà ni.
Ó dáná, àjọ lọ ni o.
Kò burú.
Arábìnrin, dákun arábìnrin, ilé àwọn Gbádébọ̀ àti Gbénró ni wọ́n ẹnìkan ní ibí ni.
Ẹ káàbọ̀.
Ẹ ilé wọn náà lélẹ́yìí, ṣùgbọ́n wọn ò sí nílé.
Níbo wọ́n lọ?
Ẹ tí wọn bá sí láàrin ìlú láti máa wàásù, wọ́n wà nílé olúwawo àbí ọ̀dọ̀ kábíyèsí.
Dákun, ṣó lè júwe ilé olúwawo fún mi?
Báyìí ni, ẹ mọ̀ lọ tààrà báyìí, tẹ bá ti ń lọ tààrà, ẹ wá gbọ́ wà láàfíà yín báyìí, tẹ bá ti lẹ́tùn mọ́ lọ tààrà, ẹ wá rí igi ọsàn kan báyìí, tẹ bá ti débẹ̀ kẹ́ bèrè olúwawo.
Ọ̀sẹ̀ ọ̀sẹ̀.
Gbádébọ̀, ibi mo gba Jésù dé lónìí, ó wù mí bíi kí n rí ogun tí màá jà.
Dínkù dínkù kọ́ rèé. Dínkù sí ò sí bó àlẹ́ ṣe rìn.
Ẹ wò ó sí o, kódà ọmọ rí rẹ̀ yọ sọnù.
Kí ni tó ṣẹlẹ̀? Kábíyèsí ńkọ́?
Bó lẹ ṣe wá ṣe báwọn tẹ wá dágbá o, ẹ tí ẹ wẹ̀yìn wò, mẹ́wàá ti ṣẹlẹ̀ o.
Gbẹ̀ǹkú, kí ló ṣẹlẹ̀? Kábíyèsí ńkọ́? Àrẹ̀mú bá wù mí àti Kẹ̀ǹbẹ̀ sọnù ńkọ́? Kí ló ṣẹlẹ̀?
Mẹ́wàá ti ṣẹlẹ̀.
Ọmọ ṣe Sọ àmọ̀nà mi ló yá.
ìwọ wà mọ̀ sí.
Tínkò tínkò kòlómà tó tínkò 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 tínkò. Ọwọ́ kejì náà.
Jẹ́líbà, ọmọ tí mo sọ fún ọ òun lélẹ̀.
Ṣé kò sí o?
Kò sí nǹkan kan o, ọmọ mi.
Ìyá mi bẹ nílé mi sọmọ yín o.
Ọmọ kẹ.
Ọlọ́mọ sì mọ iye ọmọ tó bí.
Ọ̀dà náà, ìwọ la wá rí fún ìrànlọ́wọ́ kékeré kan, mo sì lérò wípé ó lè ràn wá lọ́wọ́.
Bí Jésù bá gbà wá láàyè láti ṣe ìrànlọ́wọ́ fún yín, á ṣe é. Bíbélì ní tí ọ̀tá rẹ̀ bá béèrè oúnjẹ lọ́wọ́ rẹ̀, kí o fún un. Ó ní tó bá béèrè omi lọ́wọ́ rẹ̀, kí o fún un. Ó ní tí a bá ṣe bẹ́ẹ̀, à ń wá ẹ̀yìn náà lé nítọ̀hún lórí ni.
Èmi wá sọ̀tá rẹ̀.
Ẹni tó bá ti ń ṣe ọ̀tá Jésù, ó ti di ọ̀tá wa. Ohun tẹ́ fẹ́ sọ ni kẹ́ ẹ sọ.
Ọ̀dà náà, èmi àtọ̀rẹ́ mi yìí la jọ wá. Àwa náà ò fẹ́ ṣe ọ̀tá Jésù mọ́. A fẹ́ gba Jésù sínú ayé wa.
Tó bá jẹ́ wípé ẹ kàn wá síbí láti wá tàn wá ni, àbí láti wá fi ọgbọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa, ẹ ó dẹni àkọlẹ̀ bò lórúkọ Jésù.
Àmín, àmín.
Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ wá lótìtọ́ láti wá gba Jésù, ẹ káàbọ̀. Ṣùgbọ́n kí ẹ mọ̀ dájú pé ẹni méjì kì í pàdánù rọ́ o. Ẹni à ń tàn bí ò bá mọ̀, ẹni tí ń tan nímọ̀ pé dájúdájú mò ń tan lágbájá ni.
Àwa náà fẹ́ gba Jésù ni. A ti dán agbára wò pẹ̀lú Jésù, a sì ti rí wípé a kéré lẹ́gbẹ̀ẹ́ Jésù ni.
Ah, ẹ mà kú oríire o. Àwọn ará Íjíbítì tán dá agbára wò lára Jésù lọ́jọ́ kìíní àná, wọ́n ṣègbé sínú òkun pupa ni wọ́n ráàánú gbà. Lẹ́ẹ̀fi ṣeré yìí.
Ẹ sọ pé Jésù ò ṣe o, nítorí mo rí àánú gbà.
Jésù ò ṣe o, nítorí mo rí àánú gbà.
Kò jù bá náà lọ ìyá wa, kò jù bá náà lọ.
Ṣé a ti di alágbára náà ni?
Ẹ ti di náà nù, kò jù bá náà lọ. Bí ẹ bá ṣe ń tẹ̀lé sí, tí ẹ sì di òfin rẹ̀ mú, tí ò sì ṣe lòdì sí ọ̀rọ̀ rẹ̀, kò jù bá náà lọ ìyá wa.
Tọ́ ẹ ṣeun gan o.
Kò tọ́pẹ́ mọ́.
Mo pẹ́ ń tó gbọ́n, ara ọgbọ́n náà ni, àbí?
Ṣùgbọ́n kí ẹ tó lọ ìyá wa, ẹ gbìyànjú láti lọ bá alàgbà Gbádébọ̀ àti Gbénró fún ìrànlọ́wọ́ sí ni o.
Ọ̀dà kò burú, ó ṣeun, a dúpẹ́ o.
Ẹ ṣeun Ó dàbọ̀ o.
Ah, mà ṣe o, mo sì wí o. Mo wí fún Kẹ̀ǹbẹ̀ sọnù. Mo níyàn ò lè sin Ọlọ́run àti Mámónì lẹ́ẹ̀kan náà. Àbí bó lè ṣe á ṣe ṣé ó lè ku méjì lẹ́ẹ̀kan náà, yóò wá lóhun pa méjèèjì, méjèèjì àbọ́mọ lọ́wọ́ ni.
Àìlékun méjì àmọ́ pòfo.
Bó la ṣe á ṣe báyìí.
Ẹ wo, kò sí ṣíṣe kò sáì ṣe. Àwa bá ṣe lọ ìlú Báyégún ni. Tá a bá dé ìlú Báyégún, Níbẹ̀ la ó ti mọ ìrìn àjò tí a ó bá ó ṣe dé ọ̀dọ̀ Alápinni. Bẹ́ẹ̀ ni, ẹ bàbá, a ní lè lọ sáàfin báyìí. Tí kábíyèsí bá béèrè wa, ẹ sọ fún wọn pé a sáré lọ sí Báyégún, a ò ní pẹ́. Ẹ kẹ́yìn náà sì máa fi àdúrà ràn wá lọ́wọ́.
Wá lọ́bó apọ̀rọ̀ lọ́rọ̀ rí òlóun lóko tó o bá tó ko tó dòde o ò ní bọ́rọ̀ rẹ̀ mẹ́ àjọ ń lọ ni.
Ẹ já lọ.
Inú mi dùn pé mo pè yín, ẹ sì jẹ́ mi. Ṣé ẹ rí i lórí ọ̀rọ̀ Kẹ̀ǹbẹ̀ Ìsọnù, ó nílò ìrànlọ́wọ́ wa, ó nílò ìrànlọ́wọ́ yín. Ó sì dá mi lójú pé gbogbo ẹ̀ pátápátá ni Gbìnkú yóò ti ṣàlàyé fún yín.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, gbogbo ọ̀rọ̀ náà ni Gbẹ̀ǹkú ti ṣàlàyé fún wa. Ṣùgbọ́n tí bàbá ní kí n béèrè lọ́wọ́ yín kábíyèsí, níbo ni àrẹ̀mọ bá òun wà báyìí?
Ṣé ẹ rí i nígbà tí ojú ogun le dáadáa, tí gbogbo ẹ̀ le kókókó bí ojú ẹja, kí á wàrà tí ìsàmú ní pé kí àrẹ̀mọ ó lọ sí ìgboro. Àrẹ̀mọ ti wà nígboro bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àti wípé ta ni arákùnrin tó tẹ̀lé yín yìí?
Ẹ má má bínú kábíyèsí, ẹ má bínú pé a ṣe àfihàn kíkún fún yín. Ṣé ẹ rí bàbá tẹ́ ń wo yìí, olúwawo ìlú wa ni o, olúwawo ìlú Alájogun, ọkùnrin 12 tán pè lẹ́nìkan ṣoṣo. Ọ̀dọ̀ wọn ni àwa àti àrẹ̀mọ wà láti ìgbà tí wọ́n ti wá sínú ìlú wa ń gbà wọn. Inú túbú wọn la wà.
Àwọn ló tì wá mọ́nú ilé.
Àwọn ni.
Tọ́lá ní jáde.
Ẹ mà káàbọ̀ o.
Mo kí kábíyèsí, mo kí kábíyèsí o. Ẹ kú ẹ̀tọ́ ìlú o.
Ẹ kú iṣẹ́ awo.
Kábíyèsí, kò rí bẹ́ẹ̀. Èmi yìí ṣaláwo mọ́. Ọmọ Jésù ni mí. Mo ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa mi àtolùgbàlà mi. Nígbà kan ni mo jẹ́ afọ́jú, ṣùgbọ́n nísìnyí ojú mi ti là.
Ṣé bẹ́ẹ̀ ni?
Òótọ́ ni kábíyèsí. Tẹ́lẹ̀ rí ni olúwawo ò rí iná mọ́, àmọ́ nísìnyí ojú wọn ti là. Gbogbo fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́ wọn ní Jésù ti gbọ̀n dànù. Kódà fún ara wọn ni wọ́n yọ̀ǹda ara wọn pé àwọn ó tẹ̀lé wa wá láti wá wá Kẹ̀ǹbẹ̀ Sọnù lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà.
Ẹ mà ṣé o. Inú mi dùn púpọ̀, ẹ kú ìfẹ́. Ẹ ṣé o.
Àmọ́ tí bàbá ní kí n béèrè lọ́wọ́ yín o, bó la ṣe mọ̀nà dé ìlú Alápinni ká lè wá Kẹ̀ǹbẹ̀ Sọnù lọ?
Bá jẹ́ tèèyàn ni, ẹ má dára yín láàmú. Gbogbo ẹ̀ báyìí ni wọ́n ṣàlàyé fún yín. Èmi mọ̀nà délùú wọn, gbogbo ẹ̀ báyìí ni wọ́n ṣàlàyé fún yín, wọ́n júwe fún yín. Wọ́n mọ̀ bẹ́ẹ̀.
Káre, ẹ káàbọ̀ o, ẹ ṣé o, mo dúpẹ́ o bàbá, ẹ ṣé púpọ̀ o.
Níbo ló ti rá lágbára ayé? Ó ń dá.
Ó ń bẹ níbi gbogbo, ó wà ń bí, ó wà lọ́ọ̀dẹ̀, ó ń bẹ lálájogun. Ibi gbogbo ló wà, ó ń bẹ níbi gbogbo.
Ó tiẹ̀ ti dá, ó dà báun. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣàwọ̀ wọn lóde ìsálú ayé. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣàwọ̀ Ọ̀rúnmìlà. Inú òkété ní forí òkìtì ṣe yẹ̀wù. Ó yá sẹ́mọ lẹ́yìn nọ́lẹ̀. Mo dá padà.
Bí n bá ní tó ṣẹlẹ̀ ní òwúrọ̀ òun kọjọ́ ń lójú babaláàárọ̀ mọ́ pa ọjà ńlẹ́nu ń ò rírú rẹ̀ rí. Omi ìwé dídé ìgèrè sádìkù ẹja la jù ó dò fún ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn ní gbé ojú mi sọnù imú móríye.
Tàbí lólobó, tàbí lólobó.
Lólobó, tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, má jẹ́ wáyé asán o, èṣù ń lépa ayé mi, má jẹ́ kó ṣàṣeyọrí. Tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó. Tẹ́lí bá pọ̀ Jésíbẹ́lì ti kún gbòòrò, wọ́n fẹ́ jí, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ parun ni. Wọ́n ṣojú mítọ́mítọ́, wọ́n tún rẹ́rìn-ín músẹ́. Ó jẹ́ fèrègé. Tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, má jẹ́ wáyé asán o, èṣù lè payé mi, má jẹ́ kó ṣàṣeyọrí. Tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó. Wọn kì í fẹ́ rí agbára rárá, òróró ayé ẹni ni wọ́n ń wá. Wọ́n sojú mítọ́mítọ́, wọ́n tún rẹ́rìn músẹ́, títí agbára àtòró wá fi parẹ́. Tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, má jẹ́ wáyé asán o, èṣù lè payé mi, má jẹ́ kó ṣàṣeyọrí. Tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó. Kristẹni má ti wá sinmi rárá, gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti ń wí. Láàrin ọ̀tá la wà, láàrin ejò la wà, máa ṣọ́ra, máa jagun lọ. Tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó, tàmí lólobó, má jẹ́ wáyé asán o, èṣù lè payé mi, má jẹ́ kó ṣàṣeyọrí. Tàmí lólobó, tàmí lólobó, ah, tàmí lólobó.